Ẹ̀yin ọmọ Nàìjíríà, eégún tó bá ti bọ́ síta, ó ti kúrò ní àìwò. Ìyàwó lẹ́kan ló ti pariwo ọkọ rẹ̀ tó jẹ́ àáfàá síta o. Ó ní ọkọ mi, àáfàá tẹ́ pè léyàn gidi kì í máa ń ṣèyàn gidi. Scammer mà ní, bàbá ńlá 419 mà lọ́kọ mi. Ọkọ mi tó jẹ́ pé fóònù Android phone ìní máa fi ń ya scan fún àwọn èèyàn ní Ṣakí o. Ọ̀rọ̀ yìí mà ti bẹ́yìn yọ nígbà tí ìyàwó gangan tó ń lọgun ọkọ rẹ̀ síta wípé gbogbo àwọn tó máa ń wá sọ́dọ̀ ọkọ rẹ̀, wípé níṣe ni ọkọ rẹ̀ mà kàn ń gbá wọn lásán, tó ń gbowó lọ́wọ́ wọn, tó sì ń ya scan ayédèrú fún wọn. Nígbà tí ìyàwó yìí pariwo tó tún sọ̀rọ̀, ó mà mẹ́nu bọ̀rọ̀ títí torí ìyá ọkọ rẹ̀ wípé ó ní ìyá ọkọ òun mà tún fún òun ní tìró o, wípé kò máa lé tìró àkọ́mọ́jú, wípé kò máa lé sójú o, kò tún mú ẹran dídí, kò wá jẹ ẹran. Lẹ́yìn òrẹ́yìn ló wá lọ rí wípé ẹran tí ìyá ọkọ òun wá fún òun wípé kí òun kó jẹ, ẹran ayé mà ní. Mo lérò pé ó ti yé yín o. Tìró tí ìyá ọkọ rẹ̀ tún ní kó máa lé sójú, tìró ayé mà ní, ó mà ti yá wọn àgbà. Eléyìí ló mà ṣẹlẹ̀ nígbà tí arábìnrin bẹ̀rẹ̀ sí ń pariwo gbogbo ìdílé ọkọ rẹ̀ síta o, wípé gbogbo ìdílé ọkọ mi, ẹ má mà tẹ̀lé wọn, gbogbo ẹ̀yin ará Ṣakí, ẹ má mà tẹ̀lé ọkọ mi mọ́. Ńṣe ló mà kàn ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tó ń fi fóònù ṣe scan fún wọn o. Á tún máa ta oògùn owó iyebíye fún wọn, tó sì jẹ́ wípé oye péréte ló mà ro oògùn. Màá tú àṣírí ọkọ mi, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má jẹ́ ń bò mọ́, ó ti fẹ́ ba yé mi jẹ́. Lẹ́yìn òrẹ́yìn ni wọ́n tún mú arábìnrin lọ sílé ìwòsàn kan o, ni wọ́n tún gbé ilé ọmọ rẹ̀ síta. Àlọ́rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ẹ má tètè wá wo fídíò kẹ́ ẹ bá lè rí fi ṣàríkọ́gbọ́n. Ẹ má má jẹ́ rìn jìnnà, ẹ má má jẹ́ ń dé ètò pẹ́nu. Ẹ má tètè wá gbọ́rọ̀ lẹ́nu arábìnrin fúnra rẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tó fa bìkọ́ sí o. Tárábìnrin fi bẹ̀rẹ̀ sí lọ́gùn ọkọ rẹ̀ síta pé kí gbogbo ọmọ Nàìjíríà kó gba òun, 419 lọ́kọ mi o, ọkọ mi ò mà ṣe é tẹ̀lé. Gbogbo ẹ̀yin ará Ṣakí tẹ́ bá ń lọ sọ́dọ̀ ọkọ mi, ó mà kàn ń gbowó lọ́wọ́ yín tó ń fowó yín pa mí ní màní. Ẹ mà tètè wá wo fídíò ìkẹ́ fi ṣàríkọ́gbọ́n o. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà tún rí ẹ̀kọ́ ńlá mú jáde ńbẹ̀.
Àti Ṣakí ni mo ti wá. Ọmọ bíbí ìlú Ìgbòho ni mo jẹ́, bọ̀ Ṣakí ni mo fi ṣe ibùgbé. Ọ̀rọ̀ àwọn alágbára mẹ́ta kan ni mo gbé wá síbí báyìí: Àáfàá Àríkéwúsọlá àti Dr. Àwẹ̀ní pẹ̀lú ìyá ọkọ mi.
Àáfàá Àríkéwúsọlá.
Bẹ́ẹ̀ni.
Dr. Àwẹ̀ní.
Bẹ́ẹ̀ni.
Àti ìyá ọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Ṣakí gbogbo wọn wà.
Ṣakí wọ́n wà. So Ṣakí ni mo fi ṣe ibùgbé. Ẹni tí mo fẹ́ tẹ́lẹ̀, Aláàjì, kò sí ọmọ ń bẹ̀ ni. So àwọn kíní àlùjọ̀nú yẹn máa ń dà mí láàmú. Àwọn èèyàn kíní yẹn náà ló sọ mí dẹni tó ń lò jáàbù. Gbà tí mò ń lò jáàbù yìí ni àwọn kíní yẹn tó fi mí sílẹ̀. Tó pé mo máa pariwo, àwọn èèyàn kan sọ pé bóyá mo ya wèrè, bóyá mo ti fẹ́ di iṣẹ́ ìdá kan ni. So kíní yẹn sáà ń dà mí láàmú débi pé àwọn ọkùnrin ń sá fún mi. Ó wá ní ẹnìkan ní ẹ̀gbẹ́ ilé wa, bí area brother mi ni ẹnìyẹn jẹ́, wọ́n ń pè ní Fatai Lapai, ní Ṣakí náà ni. Ó súnmọ́ mi gan. Ó sáà ti dé lọ́jọ́ yẹn, ó bá ní òun mọ àáfàá kan tó mọ̀ nípa àlùjọ̀nú tó ń dà mí láàmú yẹn, pé òun á júwe ẹnìyẹn fún mi. So ó sá fún mi nọ́mbà Àríkéwúsọlá yẹn. Mo sá débẹ̀ lọ́jọ́ yẹn. Ó ní kí lorúkọ ìyá mi, mo sọ orúkọ ìyá mi, kí lorúkọ bá mi, mo sọ fún un. Nǹkan báyìí báyìí ló ń dà mí láàmú, kódà àwọn kìíní ò jẹ́ kí ọkùnrin dúró pẹ̀lú mi. Ó bá ní kí n má worry, pé kí n máa lo, òun á ṣe prayer fún mi fún ọjọ́ 7. So after ọjọ́ 7 yẹn, mò ń lọ, ó tiẹ̀ kọ́kọ́ gba ẹran lọ́wọ́ mi. Ó ní kí n lọ ra ewúrẹ́ dúdú wá. Mo ra ewúrẹ́ yẹn lọ. So after ọjọ́ 7 yẹn, ó sá pè mí pé nǹkan tó wà ń bẹ̀ ni pé ẹni tó bá mọ̀ nípa nǹkan tó ń ṣe mí ló lè fẹ́ mi o. So òun lòun lè fẹ́ mi. Ah, mo sáà ní láti pe ìlú wa, mo pè Ìgbòho, mo pè kejì mi pé ah, nǹkan báyìí báyìí ni àáfàá tí mo bá lọ bẹ́ẹ̀ sọ fún mi yẹn.
Ìbejì ní ni?
Bẹ́ẹ̀ ni, ìbejì ni mí.
Ṣùgbọ́n ọkùnrin nìkejì.
Ọkùnrin ni. So ìyẹn bá ní ah, nǹkan tí mo rí mọ́ náà nìyẹn. Ó bá di pé ó máa pé káwọn ọmọ kí ó máa gbé àgbo wá fún mi ní ṣọ́ọ̀bù. Ìgbóyàwó náà bá wá mi wá sí ṣọ́ọ̀bù. So èmi ò mọ̀ pé 419, mọ̀ pé fake àáfàá ni. Níbi tí ó ní òun máa lo iṣẹ́ kan fún mi, lòun máa fi wẹ̀ fún mi nínú ilé. Ó sáà ń wẹ̀ fún mi lóòótọ́ nínú ilé. Nǹkan tí mo mọ̀ mọ́ náà nìyẹn, Aláàjì. Mo sáà rí i pé mo lóyún sá. Ìgbà tí oyún yẹn wà bóyá bíi 2 months, ẹ̀rù tẹ̀ kọ́ ń bà mí pé bóyá àbí fibroid ni mo ní ni. Ìgbà tó wà bíi 4 months, mo pe friend mi kan, Mọ̀rúfà là ń pè, pé ah, mo mà ní oyún, pé àáfàá tí mo lọ ń tọ́jú ara mi bẹ́ẹ̀ máa fún mi lóyún yẹn ní láéláé. Ah, pé nǹkan tí mo wá látijọ́ yìí, pé bọ̀ bó ṣe gbá wá yìí, mo ní ó dáa. Mo sá padà lọlé, mo lọ ṣàlàyé fún àwọn parents mi. Wọ́n bá ní kí n mú ẹnìyẹn wálé. Mo sá lọ ṣàlàyé fún àáfàá yìí pé tó kó wá yọjú, Kóyún tó yọ, torí bàbá wa Ali Suna, àwọn sọ pé sí oyún ní kọ́kọ́ ń ṣáájú ni àbí ìgì ló ń ṣáájú? So wọ́n sá lọ yọjú. Fatai tó wá fún mi ní nọ́mbà àfáà yẹn tí mo fi lọ lọ́jọ́ yẹn, èmi mọ̀ pé informant àfáà yẹn ló jẹ́.
Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀.
Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. So yóò máa fi mú fínlẹ̀ káàkiri àdúgbò, ó máa fi mú fínlẹ̀ káàkiri àdúgbò. Ẹni tí ó bá ti rí problem ẹ̀, ó máa lọ sọ fún àfáà yẹn. Ó ti yẹ yín, tó bá ti débẹ̀, àfáà yẹn ó kàn máa sọ pé "Ah, nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ń ṣe ẹ́ nìyẹn." Mo sáré láti pe Fatai pé àfáà tó ní kí n lọ síbẹ̀ máa ti fún mi lóyún mọ́nú ilé. Ìyẹn bá ní, "Ah, kò possible bẹ́ẹ̀." Ó sá lọ bá àfáà yẹn, mímọ̀ kan tó yẹ wífún òun ló best ẹ̀ níjọ́ nìkáì wa. Mo sáwọn pa àti nìkáì, mo kó lọ ọbẹ̀ lóòótọ́. Ìgbà tí mo wà ní oyún ọmọ tí mo mú wá yìí, torí wọ́n ti yọ ọmọ yìí po mọ́ mi lọ́wọ́, ọmọ yẹn wà bóyá bíi 7 months, mò ń lọ sí Muslim hospital ni mò ń lọ. Ìgbà tí mo ń kó lọ lé àfáà yẹn, mo rí pé distance ibẹ̀ yẹn ti jì. Mo bá lọ sí ọ̀dọ̀ Àwẹ̀ní, dókítà yẹn. Mo ní mo fẹ́ ya scan. Bó ṣe rí mi, dókítà yẹn ti kọ́kọ́ tọ́jú mi ńgbà kan pé ẹ̀ẹ̀mejì ló ṣe ẹ́fàkì fún mi tí kò sí oyún. So ó bọ́ sáà sì rí mi tí mo lóyún, bá ní, "Ah, mo lóyún." Mo níbẹ̀ nígbà mo ṣe ṣe, mo ní ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀ yẹn. Ọba ní hospital bo mò ń lò? Mo ní Muslim hospital. Ah, meanwhile, àwọn náà Muslim hospital yẹn wọ́n ń lò tẹ́lẹ̀, wọ́n ti babẹ̀ jẹ́, wọ́n ti kó oògùn, wọ́n ti kówó, wọ́n ti kó instrument gbogbo. Bá ní a wọn ò ní proper care ń bẹ̀ yẹn.
Ní Àwẹ̀ nìyẹn.
Àwẹ̀ níyẹn. Ó ní wọn ò ní proper care ń bẹ̀, kí n má lọ bẹ̀ mọ́, kí n wá yọ káàdì sí ọ̀dọ̀ òun. Mo ní ah, mo ṣá yọ káàdì sá, mo ṣá ń lọ bẹ̀. Ìgbà tó oyún yẹn sáwà bíi 8 months, ó ṣá bímọ fún mi. Operation ló fi bímọ yẹn fún mi ní 8 months náà ní tó. Ìyá kọ mi, kíní kan wá ṣe mí ní ọdún kan, wọ́n ta mí ní ọ̀fà. Mi mọ̀ pé nǹkan tó ń pè wọ́n, kíní yẹn kan ra ta mí báyìí. Mo ṣe rí pé ẹsẹ̀ mi ń wú nìyẹn. Kíní yẹn wá mu ẹ̀jẹ̀. Tí wọ́n bá gbẹ̀jẹ̀ tán nísinsìnyí, yóò tún gba ẹ̀jẹ̀ tó. Ah, wọ́n sá gbé mi lọ sí hospital yẹn náà lásà padà ń lò. Ẹ̀jẹ̀ tí mo gbà ní hospital àwẹ̀ ní bóyá bí ọ̀sẹ̀ kan lọ bí bóyá bí 16. Ah, bí mo á ṣe dé ọ̀dọ̀ àwẹ̀ ní tó wo ẹsẹ̀ mi báyìí, kò ṣe test fún mi o. Ó bá ní à symptoms SS nìyẹn. Ó bá ní láti pẹ̀kọ́ mi gbà SS ni mí. Ah, èmi ò kí ń ṣe SS. Ó ní SS ní mí jàre, kí n gbẹnu sọ́hun pé symptoms SS ni. Mo ní ẹ ṣe test fún mi náà. Tó àṣà ọbọkọ mi náà ṣe pè mí ní pé gbogbo àwọn family rẹ̀ àti sickler ni mọ́mí Ibrahim àti sickler ni. Èmi ò kí ń ṣe sickler. Ó ní kí n gbẹnu mi sọ́hun, mo sáà dákẹ́. Tòǹgbà tí mo wá fẹ́ bí èyí tí mo bílé ọmọ yìí, wọ́n bá mi gbà á níta. Ọmọ yẹn ti wà ní 1.5 years nísìnyí. Ọjọ́ tí mo wá fẹ́ bí ọmọ yẹn, àáfàá ló fún mi ní owó ọ̀kadà tí mo fi lọ hospital. Ó fún mi ní owó, mo ní mo ń lọ sí Atlanta nítorí ọmọ ò mú mi lọ́jọ́ yẹn gan. Ìgbà tí mo wá dé hospital, àwẹ̀ ní báyà scan fún mi, bá ní à ọmọ ti tó, kí n máa so ní tíátà. Mo ní à kò possible bẹ́ẹ̀ láì ṣe ọmọ ẹran, jẹ́ kí n pe ọkọ mi. Mo ń pe àáfàá, kò gbé kọ̀ mi mọ́. Ah, ẹni tó fún mi lówó ọ̀kadà ní tí mo ń pe fà, kò gbé kọ́ mi mọ́. Níbi tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ sọ pé torí mo rántí ìbò yẹn, wọ́n sọ pé stubborn patience. Òun sọ fún yín pé ọmọ tó kí n máa sónú tíátà. Mo ní ah, kò possible bẹ́ẹ̀. Má sà pé àwọn èèyàn mi nìkan náà mo dá lọ lọ́jọ́ yẹn. Bó ṣe gba fóònù lọ́wọ́ mi nìyẹn. Ó gba fóònù báyìí, wọ́n tì mí wọ tíátà ni. Ó sáyìn jẹ́ tì mí, ó ń jẹ́ tì mí kan tí mo mọ̀ ọmọ náà nìyẹn. Ó bá ní ìgbà tó wá díjọ́ kejì tí mo tají, àfáà náà ṣe wàá wò mí lọ hospital. Mo tají báyìí, mo bá gbọ́ tí wọ́n jọ ń sọ ọ̀rọ̀ pẹ̀lú àfáà yìí pé à iṣẹ́ alákọ̀ọ́kọ́ táwọn ṣe yìí ó yàtọ̀ sí iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì, ó yàtọ̀ sí alákọ̀ọ́kọ́. Ah, alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì báwo? Ìgbà tí a wá délé, mo wà òkè, mo á ń pe àfáà yìí pé iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì báwo, kò yé mi. Àfáà bá yé mi pé tí mo mọ̀ pé wọ́n ti yílé ọmọ mi po ni wọ́n ti ṣe BTL fún mi. Mo ní ah, torí kí ni? Ó ní sẹ́yìn SS tèmi jẹ́ pé dókítà ní kí SS ni mí nà. Mo ní ah, èmi ò kí ń ṣe SS, mo ti lọ sí genotype mi, AS ni mo jẹ́. Ó ní kí n gbẹ́nu mi sọ̀hún pé irọ́ ni mò ń pa. Mo ní ah, tó bá tiẹ̀ rí bẹ́ẹ̀, ǹjẹ́ ó possible pé ó rọrùn pé láì jẹ́ pé bóyá family mi kọ́kọ́ fọwọ́ sí àbí pé mi gan accept pé kẹ́ yílé ọmọ mi po, ẹ sì yílé ọmọ mi po? Mo sá bẹ̀rẹ̀ sí ní threatening wọn. Mo lọ bá àwẹ̀ nínú yìí pé sóòsè ló tọrọ ní kémi ó sọ̀tọ̀ bí pé kò ṣe kò wà returnable, àwọn ṣe náà nìyẹn o. Ah, ọ̀rọ̀ yẹn sáà ń bà mí nínú jẹ́. Mo sáà ń threaten àwọn méjèèjì. Tó kí ni máa fẹ́ fàyọ̀ yín akọ mi. Wọ́n Ṣàdé ní ọjọ́ kan, bí wọ́n ṣe gbé kíní yìí wá fún mi nìyẹn.
Ẹ gbé wá bí?
Mo gbé wá, ìyá.
Hey, Dókítà Àwẹ̀ní ní Ṣakí, àmọ̀túngbọ̀n kankan. Ẹ mò ń gbọ́ yín lọ́mọ.
So ìyá akọ mi, nǹkan tí ìyá akọ mi fún mi lélẹ̀. Bẹ́ẹ̀ ni, àti ẹran dídín ẹyọ kan wọ́n bá ta méjì aṣọ wá lọ́jọ́ yẹn, a sì gbébì kan náà.
Ẹ jẹ́ wo.
Òun lélẹ́yìí o, ti róòdì.
Ok, kẹ́lẹ́ mọ́ fáìn ni.
Ẹ wọ́n ní kí n máa lé, tó bá yẹ kí n máa fáìn ni kò bá dà lájì, tó bá ní kí n máa fáìn ni kò bá dà mí irú.
Àtẹ̀rẹ̀ dídí ẹyọ kan.
Ẹran dídín ẹyọ kan. Wọ́n bá ta mi tí aṣọ wá lọ́jọ́ yìí, wọ́n bá ní ìyá yẹn fẹ́ràn mi náà fẹ́ràn rẹ̀ mí kàn wò pé bóyá wọ́n fẹ́ràn mi bí mi ṣe máa ń ṣe sí wọn ni. Kí ni kí n máa fi tìró sí? Ó ní kí n máa létí wo. Mo ságbé sílà káyè mi pé tí kì í ṣe ìyá mi, n bá ju ẹran yẹn nù, mo sá pàtìró yìí mọ́. Bò àfáànjọ́ tó wá lọ ṣe wá sí níta, ó máa sọ pé àwọn tó máa ń sóògùn, ó sàn ṣe pé ó ń ṣe kinní kan. Ah, ó wá wọlé jọ yẹn, mo á pè é pé ó máa sọ pé ká má ṣe nǹkan dúdú, ká má ṣe igbá, ká má ṣàwò. Bọ̀ ìyá rẹ̀ fún mi ní kinní kan, ìtìró àti nǹkan báyìí ló fún mi.
Mo wá bẹ̀ ǹjọ́ yẹn pé kó má sọ fún ìyá yẹn bọ̀, ìyá yẹn fún mi ní tìró, ó lóun ti gbọ́. Ó sàn láti lọ bá ìyá yẹn, ó wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá yẹn. Ìgbà tí àáfà padà wá bá mi, ó bá ní àṣé tìró lásán náà tiẹ̀ nìyẹn òun fún mi, bí wọ́n ní kí n máa lé ni. Mo ní àá níwọ̀n tó ń ṣe wá sí fún gbogbo ayé pé oògùn ọ̀dà kínní kí n ò dá.
Ẹ bọ̀ tìró lásán ni.
Ah, ìgbà tí mo padà mọ̀ yí pé tìró lásán kó, aláàjì, ọjọ́ tí mo á ti sọ ọ̀rọ̀ yìí jáde, ọ̀rọ̀ tìró àtẹrin ni mo ti kàgbákò ọmọ tí ń bẹ lẹ́lẹ̀ yìí. Wọ́n ti yí ọmọ yìí po mọ́ mi lọ́wọ́. Bọ́mọ yìí ṣe ké wá lójú oorun nìyẹn, aláàjì. Bó ṣe wà yìí, tẹ́ bá fún wa ní bóyá bí 30 minutes, ẹ̀ rí nǹkan tó máa ṣe nísìnyìí. Wọn kò sí oorun fọmọ yìí látàrí òdìlẹ̀. Mo máa ń so mọ́lẹ̀ ni, mo máa ń so mọ́lẹ̀ bí ọ̀bọ ni. Ọmọ yẹn ké wá látọjú oorun gìrì yẹn lèmi pé a bá ń gbé káàkiri, kò sí ìsinmi fún mi, aláàjì. Wọ́n ti fi ọmọ yìí, wọ́n ti fi ṣe àgbàdẹ fún mi débi kò ní sùn. Bó ṣe wáyé, bí ó ti máa ṣe látàrí òdìlẹ̀ sùn nìyí díjọ́ kejì, bí ó sì máa ṣe nìyẹn. Ìbí wọn pé bóyá àwọn kinní àlùjọ̀nù yẹn ni. Mo ti ní owó àti gbé lọ bí wọ́n ti lọ karúkìá fún gbogbo wọn ní kò í sàlùjọ̀nù ló ń da ọmọ yìí láàmú. Àfìgbà tí mo tún padà jáde, mo á sẹ̀mọ̀ pọ̀ ọmọ yìí ò ní òjìji. Ǹjẹ́ ẹ gbọ́rú ẹ̀rí, aláàjì?
I don't understand.
Kò ní òjìji.
As in shadow.
Ẹ wọ́n bá ní bàbá rẹ̀ àti yá àáfàá pé wọ́n ti lo òjìji ọmọ mi, pé kí ló gbé àáfàá yẹn wá júkù lẹ́ni yẹn. Mo ní àà, kò possible bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ lòun sọ fún mi pé kí mi ò mọ̀ pé gbogbo wa là lójijì. Ó ń gbé ọmọ mi sínú òrùn, gbé gbogbo wa sínú òrùn, gbé gbogbo àwọn ẹni sínú òrùn, kò sí òjìji. Mo ní àà, ẹni yẹn lòun ò lè tọ́jú rẹ̀. Gbogbo ibi tí màá wà dé, n ò ní tọ́jú mi. Wọ́n sọ yìí pé ẹlòmíì lè sọ yìí pé èmi ti tẹ àwọn ìyá ìyá gbé nǹkan dáadáa fẹ́mi, èmi wá sọ yìí pé mi ò fẹ́. Ah, tí n bá tún débi ní àwọn pé nǹkan dáadáa ìyá kan tèmi fẹ́ gbé fún mi tí àwọn ẹlòmíì fi ipò wá, tí wọ́n fowó wá nínú ẹgbẹ́. Mo ní ah, wọ́n bá fi ní kí ni ìyá akọ mi gbé fún mi gan? Mo bá ní tìró ni. Wọ́n ní ah, tí n bá ń lé tìró yẹn, máa bára mi láàrin wọn ni. Kí wọ́n dákun torí Ọlọ́run, ṣé dandan ni mo fẹ́ fi wẹgbẹ́ ni? Wọ́n ti fọmọ yìí, wọ́n ti fi ba gbogbo nǹkan ní mi jẹ́. Bẹ́ẹ̀ làfáàní ẹ̀ gbà owó lọ́wọ́ mi. Gbogbo document tí mo fi ta ìwé lémi nìyí tó gba owó ní ọwọ́ mi, 419 ní àfáàrí Kéwúsọlá. Ìgbà tí mò ń wá padà ń tírẹ́tì wọn, ó bá ní òun lọ sí ṣe díẹ̀ ní tẹ̀sí ọmọ yìí ní abroad, yípo òun kọ́ lòun ní ọmọ yẹn mọ́. Ó ti lé ní ọdún kan tí wọ́n ti lé mi jáde pẹ̀lú ọmọ yẹn àtẹ̀yí kékeré tí mò ń gbé lọ́wọ́. Kò sí oorun fún ọmọ yìí, òun ní aláàjì.
Ṣé first born yín ni?
First born mi kọ́ nìyẹn.
Èwo ni ò sóorun fún?
Eléyìí náà ni.
Ọmọ mélòó lẹ bí fún Àríkẹ́sọlá?
Méjì èyí, méjì èyí tó èyí àkọ́kọ́ yẹn kì í sóhun ni mo bí fún.
Ok.
Mi ìfọ operation gan bí eléyẹn. Àwọn eléyìí náà ni ó di pé wọ́n fọ operation bí fún mi. Genotype mi tí mo lọ ṣe ní Adé Ọ̀yọ́ leléyìí, AS ni mí. Ìmáàmù àbúrò yìí mọ́, wọ́n lè jẹ́rìí sí ọ̀rọ̀ yìí. Àáfàá pé ìmáàmù àbúrò yìí mọ́jọ́ tó gbọ́ pé mo ti gbé case yẹn wá síbí láti stop mi pé kí n má wá síbí báyìí. Àbúrò yìí mọ́ ṣe ìgbìyànjú pé àwọn ò fẹ́ kí gbogbo case tó bá jẹ́ bí àlámọ̀rí ẹ̀sìn wa ká máa gbé débi báyìí, kí n dákun, àwọn ò ṣẹ́tọ̀ ọ̀rọ̀ yẹn. Mo ní ọ̀rọ̀ yóò lè níyànjú. Gbogbo Ṣakí ni mo ti gbé ọ̀rọ̀ yìí lọ. Mo gbé dọ́dọ̀ ọ̀gá former commissioner police, bàbá òróyìn yìí. Bàbá yìí náà tara, ṣùgbọ́n ohun tí máa yà mí lẹ́nu, aláàjì, mi mọ̀ bẹ́ẹ̀ ṣe súnmọ́ Ọlọ́run tó ní lórí ọ̀rọ̀ yìí. Kò sí ẹ̀dọ́ Ọlọ́run kẹ́ tó bá mi dá sọ̀rọ̀ yìí. Nígbà tó fi dijọ́ kẹta, yóò rẹ̀ wọ́n ní aláàjì. Mo gbé dé Supreme Council ní Ṣakí, ọ̀rọ̀ yẹn kò níyànjú. Mo gbé dọ́dọ̀ chief imam ní Ṣakí, ọ̀rọ̀ yìí ò níyànjú. Mo gbé dọ́dọ̀ ọba ìlú mi ní kẹrin Ìgbòho, ọ̀dọ̀ alẹ́ pàtà, bóyá bàbá náà wò mí, ọ̀rọ̀ yìí ò níyànjú. Wọ́n yàn mí jẹ náà ni. Wọ́n padà kí ọmọ yìí mọ́ mi lọ́wọ́. Nígbà tí wọ́n bá yé ọmọ yìí jẹ́ tán, ọmọ yóò lè sọ̀rọ̀ mọ́. Sọ́ọ́dì ni mo bá rí pé tó bá jókòó ká ẹ̀ máa ń yọ, bá yàgbẹ́ yóò máa jẹ́, yóò máa fi rẹ̀ orí ni. Mi ò lè lọ́ọ̀bì kankan mọ́. Òun a máa so mọ́lẹ̀ ní bó ṣe wà yìí. Tí n bá so mọ́lẹ̀ látàárọ̀ tí mo ti dé bí yìí, bí màá ṣe ó di ẹ̀ ní mi lè lọ́ọ̀bì kankan mọ́ bó ṣe wà. Tó bá rí pé bó ṣe wọlé ṣe gàràgàrà ni. Tó bá kó bá rí sọ́kàwé, ó ti kó sínú ẹ̀rí, ó ti kó sínú omi gbóná rí. Tó bá rí ṣe gáàsì, àtọwọ́ bọnú gáàsì yẹn, kò dá mi mọ̀ mọ́, kò tiẹ̀ respond kankan mọ́, kò dá mi mọ̀mọ́ bí ìyá bí mo ṣe bí yìí. Yóò kàn máa wò báyìí náà látara òdìlẹ̀ ẹ̀sùn, kò lè sọ̀rọ̀. Bó tó bá fẹ́ jẹun, kò lè sọ̀rọ̀. Ó kàn máa kódà wọn àfẹ́ tì yìí tí mò ń gbé dání ìyẹn ò lè. Ọmọ ọdún kan àbọ̀ ẹ̀ mọ̀ pé kó máa sọ̀rọ̀, kò rọ́rọ̀ sọ torí pàwọn méjì náà la wà nulẹ̀. Nǹkan tó lè máa ṣe, òun náà máa bẹ̀rẹ̀ sí ní ṣe nìyẹn, kó máa fọwọ́ ra lẹ́lẹ̀ báyìí. Òun lélẹ́yà láàjì, tó bá sùn, kò sọ́ọ̀rùn fún o.
Wọ́n aṣọ.
Láti ọjọ́ tí ẹ̀yìn ti gbé tí rò fún mi àtàrà dídì, kò sóorun fọmọ yẹn. Wọ́n ti ná gbogbo owó ọwọ́ mi, wọ́n ti gbowó lọ́wọ́ mi. Ìwé lémi tí mo tà ní Àríkéwúsọ láti gbà owó lọ́wọ́ mi. Aláàjì, tó bá ti rí kan yọkọ̀ kèmí, mo sì kéje ìyàwó tí mo fẹ́ tó fẹ́.
Ẹ mú lọ́wọ́.
Orúkọ rẹ̀ pọ̀ ní welfare táwọn obìnrin máa ń gbé àlàyé Àríkéwúsọlá sí lọ welfare. Obìnrin tí wàá ka mọ́ ṣọ́ọ̀bù torí Àríkéwúsọlá tí wọ́n ní èmi gbọ́ ọkọ àwọn pẹ̀lú oyún ló fi léwu jáde. Òun lélẹ́yìí.
Ẹ sì ní wọ́n máa ń ṣe wáàsí.
Ó ń ṣe wáàsí. Ohun tí wọ́n yà, ohun tí wàá fi lè ọwọ́ lòun ṣe díẹ̀ ní tẹ̀sí aláàjì. Ó ní abroad, wọ́n ti wá síbí last week.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin àáfàá yìí Ó ní láyé láyé bàtà padà dé, ó ní ayẹyẹ àgídìgbò sọ tiẹ̀ ní o.
Wọ́n dẹ̀ yanjú ẹ̀ pé kó máa tọ́jú ọmọ.
Ọmọ yẹn náà ṣe òun kọ́ lòun ni ọmọ yẹn. Àwẹ̀ ní wá pè mí ní ọjọ́ kan, bá ní bọ́ta ní jẹ́ Láìdé. Láìdé àbúrò mi Láìdé, lóòótọ́ kì í sọ ọmọ ìyá mi bọ̀ níbi tí mò ń gbé ní Ṣakí àjọ ń gbé tẹ́lẹ̀ àtọmọ yẹn. Ọmọ yẹn ti close mọ́ wa. Àáfàá máa ń ya scan fún èèyàn nínú ilé. Gbogbo Ṣakí wọ́n mọ ohun tí mò ń sọ yìí. Àáfàá máa ń ya scan, kò lọ school, primary 3 ló lọ. Mọ́ àní ìgbà tí mo wá wọlé, mo wá rí i pé iṣẹ́ tó ń ṣe yìí ó risk náà. Ó ní fóònù báyìí, ó máa ya scan lórí fóònù fún yín. Tó bá ya scan yẹn tẹ́, á ní òun send ẹ̀ sí Saudi, owó oògùn tẹ́ máa rà ₦500,000, ₦300,000. So the same oògùn tó ń gbé fẹ́ni tí inú run, iná ẹ̀ ló ń gbé fẹ́ni tó rí ń fọ́, iná ẹ̀ ló ń gbé fẹ́ni tí jẹ̀díjẹ̀dí ń ṣe. Mo wá ní láti snap oògùn yẹn lọ́jọ́ kan. Mo wá mú oògùn yẹn lọ sí orí igbá. Oògùn yẹn jẹ́ ₦11,000, ₦11,000. Ó sì ń ta. Kódà ọ̀pọ̀ ní àwọn tó ti tí Àríkẹ́sọlá gba owó scan yẹn lọ́wọ́ wọn tí wọ́n ń kú ní Ṣakí. Ẹ ṣe ìwádìí ọ̀rọ̀ yìí. Ó ní scan tí máa yà lórí fóònù mi ìrírí láyé. Mo ní ó rí di doctor, primary 3 ló lọ, ó lọ school, ó máa ya scan fún wọn nínú ilé. A ní tó wọ́n pé tó wọ́n bá ṣe jálàbí ọ̀kan ló wọ́n ṣàṣì jẹun. Tó bá fẹ́ ṣèkan jẹun, ṣé kó máa ya scan fún wọn, kó máa parọ́ fún wọn ni? Ìdí tí ìwà fi lè gbà ní òun nìyí, ó máa edit picture káàkiri ni. Nǹkan tó ti fi àwọn picture yìí gbà ní ọwọ́ wọn ní Ṣakí. Ẹ dákun, ẹ bá mi, wọ́n ní wọ́n edit picture yìí ní, ẹ wò ó dáadáa. Ó ní máa kan ní India, wọ́n pè ní Dr. Sakari. Bẹ́ẹ̀ ni, Dr. Sakari.
Yàrá ìyá editing lélẹ́yìn.
Ah, wọ́n ti gbá mi, aláàjì, wọ́n ti gbá mi. Ó fi owó Dr.
Yàrá ìyá editing lélẹ́yìn.
Sakari yẹn Ó máa ń lo picture Dr. Sakari yẹn tó fi máa ń gbà àwọn yẹn ní Ṣakí pé òun lòun send scan tí ń yà yẹn sí. Àsìkò dé India rí. Gbogbo ara Ṣakí ọmọ pé Àríkẹ́wọ́sọ lóò dé India ni, wọ́n mọ̀ pé kò lọ Amẹ́ríkà rí, wọ́n mọ̀ pé kò lọ Turkey o. Àwọn tó wá gùdù nípa kíní, wọ́n sọ pé ah, ọkọ yóò travel out, ó edit kíní yìí ni. Ó ti Òun ní ni ó ti gbá àwọn èèyàn ní Ṣakí.
Ọkọ yín dànù wọn sóò ló dé fìlà lẹ́yìn.
Ẹ lọ ṣèwádìí scan tí ń yà nínú ilé fún àwọn èèyàn. Ó ti pa àwọn èèyàn lẹ́kùn lórí scan tí ń yà yìí. Ó bá ya scan fún ìyàwó Láìdé, ó ya scan fún ìyá Láìdé tí ń sọ wípé àbúrò mi lọ́jọ́ yẹn. Ó bá ya scan fún ìyàwó Láìdé, ó bá ní Láìdé ti ba, ó ti sẹ́yìn fọmọ yẹn, ó ti ba ilé ọmọ rẹ̀ jẹ́, débi pé àwọn yẹn family ìyàwó yẹn, wọ́n fẹ́ arrest Láìdé nínú sitting room wa. Mo wá pè mú ní adé jẹ̀ fún ara wọn. Ó mọ̀ pé scan tó ń ya yìí, scan àárọ̀ ni.
Ẹ bá rí fọ́tò rẹ àwọn èèyàn.
Kí ló dé tó fi ya scan fún ìyàwó Láìdé pé ilé ọmọ rẹ̀ ti bàjẹ́, kíní ti bàjẹ́? Nígbà tí àwẹ̀ ní wá ṣe tán, ló bá ní Láìdé yẹn ló ní Ibrahim. Sálàjì ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ó ní Láìdé ló ní Ibrahim, pé ọkọ mi sọ pé Láìdé ló ní Ibrahim látara scan tí a ti pariwo rẹ̀ tọ́ríyà fún ìyàwó Láìdé. Táwa padà gbé ìyàwó Láìdé lọ síbòmí, wọ́n rí i pé chronic ulcer ló ní. Bọ̀ tó bá ya scan fún yàn, ó lè pé ilé ọmọ rẹ̀ ti bàjẹ́, ó lè pé ìfun rẹ̀ ti jẹrà. Nígbà pé kò mọ̀ nǹkan kan nípa ìbò, ó máa ń parọ́ fún àwọn èèyàn táwọn ní òmò. Ó kàn máa ya scan fún wọn, yóò máa kóun send ẹ̀ sí Saudi, òun send ẹ̀ sí kínní. So ọba ní Láìdé ló ní ọmọ mi. A sá ń fa ọ̀rọ̀ yìí títí títí débi pé a padà kóra wa lọ sọ́dọ̀ lọ́ọ̀yà Jíbádé pé kọ́rọ̀ kó wá sign undertaking, Láìdé lọ ṣe scan, yóò lọ ṣe DNA test pẹ̀lú ọmọ yìí. Tí ò bá fi jẹ́ pé Láìdé ló ní ọmọ yìí mọ́, yóò dá owó padà fún Láìdé. Ó kọ́ lóhun ready nílùú wa. Nígbà tá a dé padà dé ọ̀dọ̀ lọ́ọ̀yà kọ́sáìn, ó ní láéláé òun lówó nǹkan tó wọ́n dá padà o. Níjọ́ tí wọ́n tún wá kó wọn wá sí bíbá yìí náà, ìyá àfáà sọ wípé kí n lọ gbé ọmọ fún Láìdé náà ni. Láìdé ready láti wá bíbá yìí, aláàjì, òun ó ṣe DNA test pẹ̀lú ọmọ yẹn, àmọ́ òun ló ní ọmọ yìí. Ìgbà tó yá, ó bá ní ìlú èbó làwọn lọ ṣe DNA test ọmọ yẹn. Result ìlú èbó ní, aláàjì, ẹ gbà mí.
Ẹ já wo result ìlú èbó.
Tó.
Ẹ já wo fọ́tò. Ṣé ẹ ti rí pé fọ́tò mú lẹ̀ ni?
Ẹ gbà mí o, ẹ gbà mí. Àríkẹ́ ó ń gbàyàn ní Ṣakí gidi gan ni. Ó tún ti fẹ́ ara Amẹ́ríkà kan orí fóònù ló ti fẹ́ woman yẹn.
Miftahudeen ẹ kó kan.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, ó ti fẹ́ táwà báyìí, tún ti ń gba eléyìí ará Amẹ́ríkà ni, ó ti fẹ́ ń ba ayé gẹ̀yẹ́ náà jẹ́.
Ẹ tún jẹ́ wo tẹ́ ẹ fẹ́ fi hàn mí bẹ́ẹ̀ o.
Òun ní yìí sà.
Ṣakí ògún ọ̀rọ̀ kẹ́. Ṣakí, ẹ̀ka alẹ́ o.
Wọ́n yàn mí jẹ o. Gbogbo Gbogbo Ṣakí ni mo gbé ọ̀rọ̀ yìí dé.
Ah!
Àwọn tí ò
Gbogbo Ṣakí, ẹ̀ka alẹ́ o. Gbogbo Ṣakí, ẹ̀ka alẹ́ o. Àríkẹ́sọlá, Dókítà Àwẹ̀ní.
Wọ́n ti yílé ọmọ mi pé ó ní SS ní mí.
Wọ́n yí ní ọmọ yín po without your consent.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Aha! Dókítà Àwẹ̀ní.
Jẹ́.
Eh? Dókítà Àwẹ̀ní Ṣakí o, Wọ́n yílé ọmọ yín po without your consent.
Bẹ́ẹ̀ ni, ó ní kò sí nǹkan kan tí wọ́n ó lóun ti máa ń ṣe àṣegbé náà sí.
Àṣegbé ni.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Àṣegbé ni.
Wọ́n bà Muslim hospital jẹ́, wọ́n kówó jẹ́ ń bẹ̀.
Àṣegbé èwo ló tún fi hàn mí?
DNA test tán lé abroad làwọn lọ ṣe é nìyẹn, alájí.
Ìgbà wo ni wọ́n gbẹ̀jẹ̀ ọmọ?
Kò yé mi ìmọ̀gbà tí wọ́n gbé ọmọ mi jáde o. Wọ́n ti Èmi ò mọ̀ o.
Ìgbà wo ni wọ́n gba sample?
Ẹ gbà mí o.
Ilé diagnostic center.
Ẹ gbà mí o, Aláàjì, ẹ dákun. Wọ́n ti sọ ọmọ dìdàkudà mọ́ mi lọ́wọ́. Ọmọ yóò lè lọ ibì kankan, kò lè lọ sùkúl, kò lè lọ lé kéwù.
Ó ti dà.
Kò lè lọ. Ẹgbàá mi, aláàjì, ẹ dákun torí Ọlọ́run. Ọlọ́run ò ní fọmọ bàyí nínú jẹ́. Wọ́n tún ti yílẹ̀ ọmọ mi kò lè bímọ mọ́. Ẹ tún wá sọ ọmọ dàbá yìí mọ́ mi lọ́wọ́ lórí scan orí ibú tó ń yà fún wọn ní Ṣakí.
Ó ti ẹ̀ dá.
Tó ń ya scan fún wọn nílé tí mo wá wí onítorí kí mo fi lè sọ̀rọ̀.
Àríkèsọlá ní Faridini wọ́n tún kọ o, wọn àròkọ rẹ́dìtì dáadáa o.
Bẹ́ẹ̀ni. Ó ní ìlú èbó, ó ní abroad làwọn ti lọ ṣe DNA test yẹn.
Ẹ́? Ok, ó ti yá o, iṣẹ́ ńlá ní iṣẹ́ Ṣakí o.
Dákun, ẹ gbà mí, àlá.
DDC DNA Diagnostic Center tó wà ní nọ́mbà 79 Bangbose Street, Lagos Island, ẹni wọ́n ti mú result wá o.
Abroad. Abroad wọ́n ń pè fún àwọn tó sọ bẹ́ẹ̀ fún àfa ayédè ń bíbà yìí.
Ah, abroad ni.
Àwọn tún ń lérí fún àfa ayédè ń bíbà yìí tí yẹn sọ pé àtọ́rọ̀ yìí bá rí dé bíbà yìí, kò ní rí bẹ́ẹ̀ yẹn mọ́.
Dákun, ṣe Ṣakí ọ̀wà jìnnà náà ṣe kó láti mọ̀mọ́ pè kó l'abroad?
Ẹ dákun.
Ọ̀rẹ́ rìn gbẹ̀yìn ní lágbára Ọlọ́run.
Àmì aláàjì, ẹ dákun torí Ọlọ́run. Ọlọ́run ní fi ní ọmọ ọjọ́ oyin kó lè sùn bó ṣe wáyé. Ìdààmú ti pọ̀jù fún mi, mi lè lọ́ọ̀bì kọ́kọ́ mọ́, mi lè ṣiṣẹ́ kankan mọ́ torí ọkọ yìí.
Gbogbo ẹ gbọ́ fún kabalẹ̀ ilé ẹ diagnostic center tó ṣe DNA test yìí, aha, wọ́n wà proof result yìí. Ẹ tó fún wọn sample, wọn sọ bóyá wọ́n wá doctor ẹ̀ ní gbogbo ayé ọgbọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n lè dókítà ẹ pè mí ní SS tẹ́lẹ̀ ẹ sì ṣe SS tẹ́ fi ba life mi jẹ́.
Ah! Aládé Aládé Adé DDC Diagnostic Center.
Ẹ gbà mí, Ẹ gbà mí, ẹ dákun.
Hey, gbogbo Ṣakí, ẹ̀ka alẹ́ o.
Ẹ gbà mí.
Àbárí Kéwùsọ̀lá.
Ti bà life mi jẹ́, wọ́n ti gbọ́.
Dókítà Àwẹ̀ní, ọmọ Nàìjíríà fẹ́ rí yín o, ọmọ Nàìjíríà fẹ́ rí yín o. Gbogbo ẹ bá mọ̀ wọ́n àfúnyín. Ọmọ Nàìjíríà fẹ́ rí yín. Lọ́jọ́ wo ni? Lọ́jọ́ Friday lórí ètò yìí ni o. Eégún tó bá ti jáde ti kúrò láìwo o. Àbá Akéwùsọlá, Dókítà Àwẹ̀ní, hey, Ṣakí o, Ṣakí tún lágbára. Dókítà Àwẹ̀ní ọlọ́ operation, Dókítà Àwẹ̀ní oní yí nílé ọmọ, yí nílé ọmọ.
Ẹsẹ̀ mi nìkan wà pọ̀ tí máa ń yílé ọmọ èèyàn.
Àwọn yòókù ọ̀jáde ra ah ah.
Gbogbo àwọn tí.
Yàrá ìyá múlẹ̀ lọ́kọ rẹ̀ bó ṣe lọ́gbẹ́ ṣe fọ́tò yìí.
Ẹ dákun, ẹ gbà mí.
Ó sì kíra rẹ̀ bọ̀ àárín àwọn tí èsì rẹ̀.
Aláàjì, ẹ jẹ́ wọ́n mọ̀ pé scan arọ́ ní yà fún wọn Ṣakí, ó ti bà life àwọn èèyàn jẹ́ ń Ṣakí.
Ara ẹ tí wo fọ́tò yẹn.
Ó ti bà ìyẹn láyé life èèyàn jẹ́ ń Ṣakí.
Ẹ wá wo fọ́tò yìí.
Ẹ jẹ́ káwọn NDLEA ó gbọ́ sọ̀rọ̀ yìí, ẹ dákun.
Ẹ wá wo fọ́tò yìí.
Ẹ jẹ́ kí wọ́n gbọ́ sí i, ẹ jẹ́ kí wọ́n gbọ́ sọ̀rọ̀ yìí. 419 ni.
Wọn ò mọ ẹgbọ́n bá ṣe ń sọ yìí.
41 yahoo àfààní pẹ̀lú.
Yahoo what?
Yahoo àfààní.
Ẹ káàlẹ́, káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Ẹ̀yin ẹ̀ dìde, ẹ fọkàn balẹ̀.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi ṣe subscribe. Aago pélébé tó wà nísàlẹ̀ yìí, òun ní ká ẹ máa bá mi tẹ o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí, kó ba lè máa ta yín lólobó o, kẹ́ ẹ bá lè máa rí wò ní kọ́kọ́ mà ní. Ẹ máa ṣe ohun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ ẹ máa bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ pín fún gbogbo àwọn alábàágbé yín àtolólùfẹ́ yín gbogbo, wọ́n máa lè máa rí ẹ̀kọ́ kan àbí kejì kọ́ nínú gbogbo fọ́nrán tí mò ń fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ mà ṣe ohun tẹ́ ẹ máa mi ń tẹ̀lé ìkànnì yìí. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ní ó tún padà wá bá yín o.